Òun náà ni lórí meeting tí wọ́n ṣe lórí Dr. Imran Abdulmajid tí àfa pariwo pé àwọn kan ṣe lórí àwọn ní kòpẹ́kòpẹ́ yìí. Ṣàdédé òun náà ni a rí wípé ìkànnù àwọn ọmọ ìyá wa náà ní kọlọmbà ní tó ń ṣe kótó ní kọ̀ọ̀kan wọn náà ṣe bí tá a bá kú sí. Ó jáde, ó ní òun ló ń pe àfa Imran Eleha, ìyẹn Dr. Imran, òun ló ń pè wọ́n, òun ló ń kọlù wọn lórí meeting yẹn. Ó dẹ̀ ṣe àwọn àlàyé tí ó pọ̀ lórí bí ọ̀rọ̀ náà ṣe lọ. Ó ṣe àwọn àlàyé tí ó fẹ́ ṣe lórí ẹ̀. Ìgbà tí mo gbọ́ àwọn àlàyé yìí,
Spending 100,000, 200,000.
Ṣùgbọ́n tí mo láǹfààní láti gbọ́ àwọn àlàyé tí ọmọ ìyá wa yìí ṣe, ìyẹn fà á tí mo fi wò wípé ah, ó nídìí kéèyàn ó sọ̀rọ̀ díẹ̀ lórí kinní yìí.
Spending 100,000, 200,000.
Ṣùgbọ́n tí mo láǹfààní láti gbọ́ àwọn àlàyé tí ọmọ ìyá wa yìí gbé, so mo wá rí pé ó nídìí kéèyàn sọ̀rọ̀ díẹ̀ lórí kinní yìí. Àkọ́kọ́ ni pé nígbà tí àfa sọ̀rọ̀ náà ìjọ náà láwọn yẹn, Dr. Imran, kọ́lọ̀ bá ní ṣe dáadáa fún wọn, ìgbà tí wọ́n sọ̀rọ̀ nípa kinní yìí tí wọ́n fi ti sọ́dọ̀ àwọn alùsùnà, kódà kì í tún ṣe ọ̀rọ̀ wọn ò tún lọ lórí pé bóyá àwọn just ordinary àwọn alùsùnà kan, bí ìgbà wípé àwọn tí wọ́n jókòó mítìnì náà jọ́nà lọ́hùn bí àwọn àfa súnà kan ni wọ́n, bí ọ̀rọ̀ wọn ṣe ń jọ nìyẹn nígbà tí wọ́n ń sọ ọ̀rọ̀. So torí pé ìjókòó yẹn, ìjókòó pé kí ló ń bí ìyapa láàrin àwọn àfa àbí nǹkan kan, òun ni topic tí wọ́n fún àfa láti sọ̀rọ̀ lé lórí, èyí tí ń bí ìyapa ìgbọ́ra ẹni láàrin àwọn àfa. So bí ipò ní topic yẹn tí ń bá ṣe mistake. So ṣùgbọ́n ìgbà tí àfa mú ọ̀rọ̀ tí wọ́n wá, èyí tí èmi gbọ́ yé sí àtàwọn ẹlòmíràn tó gbọ́ yé sí, bí ìgbà wípé kì í ṣe ordinary alùsùnà, àwọn àfa súnà kan ni, nígbà pé àwọn àfa súnà kan òun làwọn tí wọ́n jókòó meeting yẹn. So eléyìí fa tí mo fi jáde ní ìtẹ́wá sọ pé àwọn afáàmù kan jáde pé tọ̀, àwọn alùsùnà tẹ ní wọ́n ń ṣe meeting àti bàtí ń jẹ́ ìwọ́n láti bàtí lágbájá jẹ́ àti bàtí làkàṣègbè jẹ́. So lágbájá ló kúta fẹ́ bàtí ẹ̀jẹ̀ báyìí. Táfà ni wọn ò ní nǹkan kan tí wọ́n ń sọ níbi meeting níbi 4 hours ju pé bí wọ́n ṣe bàtí Imran Eleha jẹ́ lọ. Wọ́n sì láwọn alùsùnà ni wọ́n, pé bí wọ́n ṣe bàtí Imran Eleha jẹ́. Mo rí pé eléyìí stain ni, ìdọ̀tí ni, ẹ̀gbin ni, ká fi irú ẹ̀sùn báyìí kan àwọn ọmọ ìyá kan tí wọ́n já alùsùnà. Ìyẹn fà á tèmi fi jáde pé àwọn ènìyàn gbọ́dọ̀ mọ̀ wọ́n. So láì bá ṣe bẹ́ẹ̀, ọ̀rọ̀ yìí irọ́ ni ó jẹ́. Sọ̀rọ̀ yìí wọ́n ní àwọn ní mo parọ́ lò tá a sọ ní wípé tá a bá mọ àwọn ẹni yìí, irọ́ ni nǹkan yìí máa jẹ́, torí pé tó bá jẹ́ pé lóòótọ́ lọ́rọ̀ yìí bá rí bẹ́ẹ̀, alábúrò làwọn èèyàn yìí. So èmi dẹ̀ fi rinlẹ̀ pé èmi ò gbà pé ọ̀rọ̀ yẹn òótọ́ ni. Walhamdulillah, Ọlọ́run ọba padà wá tú di nǹkan yẹn, Ọlọ́run ọba padà wá tú díẹ̀, even látẹnu ọmọ kéwù mi náà yóò Saheed Shittu, Ọlọ́run ọba ti wá tú di kinní yẹn. Ṣùgbọ́n kí n tó lọ síbẹ̀ yẹn jùlọ, ọ̀rọ̀ kan bẹ táwọn èèyàn ń yọ mí lẹ́nu lórí ẹ̀ tí mi fẹ́ dá ìjókòó ṣe lórí ẹ̀, táwọn èèyàn sì ń yọ mí lẹ́nu lórí ẹ̀, àwọn èèyàn kọ̀ọ̀kan yọ mí lẹ́nu lórí ẹ̀. Òun náà ní ọ̀rọ̀ nípa sánmà wọn ti parí àlámàrí mi àbí wọ́n ti yanjú ọ̀rọ̀ mi kò ṣe sánmà, pé arínú àwọn afá tí wọ́n ní ọ̀rọ̀ yóò correct. Wọ́n lọ́dọ̀ tèmi, èmi ò rí nǹkan tó burú bí pé kéèyàn sọ wípé sánmà ni wọ́n ti parí àlámàrí òun, torí pé gbogbo wa náà, ọba tó dá wa ti ń bẹ ní sánmà lókè àlẹ́ àràṣì rẹ̀, òun lọ́ba tó parí àlámàrí gbogbo wa. So tí yẹ ká bá sọ pé sánmà ni wọ́n ti yanjú àlámàrí òun, Ànábì náà ní idha qada Allahu amran fi sàmà, tọ́lọ́run bá parí ìdájọ́ kan ní sánmà, gẹ́gẹ́ bá Ànábì tó sọ pé tọ́lọ́run bá parí ìdájọ́ kan ní sánmà, tó parí ètò kádàrá kan ní sánmà. So ìṣàfitì gbólóhùn yẹn sí sánmà ní èrè tó burú ń bẹ. Ṣùgbọ́n ibi tá burú ń bẹ ni wípé kéèyàn máa wí gbólóhùn yẹn láti fẹ́ máa fi sọ gbígbà pé kádàrá tó ń special ju tẹlòmíì lọ, bí tẹ̀jọba burú ń bẹ nu, kéèyàn fẹ́ máa sọ gbígbà pé kádàrá tó ń tó special ju tẹlòmíì lọ, gbígbà pé tàwọn ẹlòmíì ibẹ̀ kọ́ wọ́n ti parí tiwọn. Gbogbo wa náà, bó ti ẹ̀já pé kádàrá kan ti ń bẹ ṣáájú kọ́lọ̀ tó dá sánmà àtilẹ̀. So ìyẹn náà pè ní at-taqdirul azali, yíò ti ń bẹ kí sánmà àtilẹ̀ tó máa bẹ. So taqdirul umri, òun yìí tó já sí pé bí kálukú ṣe lògbésí ayé rẹ̀ tí wọ́n tún wá kọ̀ láti ibi ìtàkọ́kọ́, èyí òun sánmà ni wọ́n ti ń yanjú ẹ̀, torí pé ńgbà tí kálukú wa bá wà nínú oyún, tọ́lọ́run rán màlẹ́kà sí kó fẹ́mi sí la, òun náà ni Ọlọ́run bó sọ fún màlẹ́kà pé kó kọ nǹkan mẹ́rin sí lára náà. Sọ ọba tí ń pa màlẹ́kà láṣẹ kó ṣe báyìí, kó ṣe báyìí nínú oyún fún ọmọ tí ń bẹ nínú oyún, ìbọ̀lọ́ba náà wà sánmà ni. So ló fà tó já pé lọ́dọ̀ tèmi, èmi ò rí láì fi mi pé gbólóhùn pé sánmà ni wọ́n ti yanjú àlámàrí ni, àmọ́ kì í ṣe ti ẹnìkan ṣoṣo ni wọ́n yanjú láti bẹ̀. Gbogbo àwọn èèyàn tó kù náà, sánmà náà ni wọ́n ti yanjú àlámàrí wọn, àti ẹni rere, àtẹni ibi, àti mùmínì, àti káfìrí, àti wèrè, àti ẹni tí ó wèrè, gbogbo kálukú sánmà náà wọ́n ti yanjú ẹ̀. So ọ̀rọ̀ yẹn, èmi ọ̀rá burú bí ọ̀rọ̀ yẹn, kò sí láì fi ń bẹ̀. Ṣùgbọ́n kéèyàn máa sọ bí gba pé kádàrá tó ń special, àlámàrí tó ń special ju tẹlòmíì lọ rárá. So Ọlọ́run ọba kádàrá bí kálukú ṣe lòbí sí ayé ẹ̀ náà ni yóò jẹ́ ṣókí níbẹ̀ yẹn. Tí wọ́n padà síbi tí ó jọ̀rọ̀ meeting lórí Dr. Imran Abdulmajid Eleha, kọ́lọ̀ bá ní ṣe hifzu fún wọn, kó bá ní ṣe àlékún istiqama àti dáadáa tẹ́lẹ̀ kọ̀ọ̀kan wa náà. Nígbà tí wọ́n sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ náà lágbàá díẹ̀. Nígbà tí mo sọ pé ọ̀rọ̀ yìí ò lè true, ìkànnì àmọ́ ya wa Al-Ustaz Kamil Al-Adabi àwọn jáde. So àfa ń sọ wípé Wàláì pé ara Amukoko wà nínú wọn. Àfáàní yìí ní dárúkọ ẹ̀yin ní kẹ́ ẹ lọ fi aburú tí ń bẹ lọ́wọ́ yín, kẹ́ ẹ lọ fi ilẹ̀, ṣùgbọ́n wàláì mo búra pé ara Amukoko ń bẹ nínú wọn. Nígbà tí mo jáde, tí mo ju challenge sáfà pé ara Amukoko tó bá wà nínú wọn, Amukoko tó bá gbà lérò kákan tí ẹ̀ sọ wípé ibi báyìí, so that a lè mọ̀ bóyá wa náà gbà lérò àbí àwa kọ́. Kò ní jásí pé nígbà tá a bá fẹ́ gbégbé iṣẹ́ wọn ni àpò dárúkọ yín, àbákàlẹ̀ ara Amukoko sẹ́yìn nìkan lẹ̀ wà ń bẹ̀ ni. Tó nínú àbòsí táwọn yẹn máa ń ṣe nu, wọ́n mọ ibi tọ́rọ̀ ń lọ, àwọn èèyàn dẹ̀ máa dojú ọ̀rọ̀ rú. Tọ́lọ́rọ̀ bá fèsì, wọn á ní tó dárúkọ rẹ̀ tó bẹ́ẹ̀ wí. Lára àbòsí táwọn yẹn máa ń ṣe nìyẹn. Ṣùgbọ́n àwọn náà wọ́n mọ̀ pé ọ̀rọ̀ ibi tọ́rọ̀ ń tafa lónìí, tọ́lọ́rọ̀ bá fèsì, wọn á ní tó bẹ́ẹ̀ wí. Ẹ má jẹ́ àwọn ṣàbòsí ara wa. Ọmọ ìyá náà ni wá, kódà bá bá níbi tá a ti yapa ara wa. Lópin ìgbà tó bá jẹ́ mùsùlùmí, tèmi náà jẹ́ mùsùlùmí, ọmọ ìyá mi náà nìyẹn. Ká má ṣàbòsí ara wa. So àfa mo jù sábà pé sí ara wa lè gbà lérò káfọ́ sọ báyìí báyìí pé tí Abdulgani Juma àbí Kamaludin Ibrahim àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó jẹ́ kanu wọn, ara ìkànnù wọn náà ni àkóso yìí tó fi dòní. Àfa kan ní ara kòkó ń bẹ́ẹ̀ gbogbo ayé, gbogbo wa tó sì gbọ́rọ̀ wọn àrònú lọ bí méjì ju ọ̀dọ̀ wa lọ, ṣùgbọ́n kò làwọn mẹ́lẹ̀ pé ọ̀dọ̀ wa làwọn ń sọ. Nígbà táwọn tó jáde, àfa àtúnkẹ́ mi ó máa ka iye àwọn èèyàn tí a jọ wà pọ̀, kí n máa ka orúkọ wọn, káwọn wá mú orúkọ ẹni yẹn jáde. Èyí òun náà àbòsí náà ni. Wọ́n dárúkọ èèyàn kan ṣoṣo fún yín, ẹni kí ni ó máa ka orúkọ àwọn èèyàn tó pọ̀, kẹ́yìn ṣẹ̀ṣẹ̀ wá mú ìtàn dárúkọ sẹ́yìn òun orúkọ tó dá fún yín ẹ̀lì dá. Àbòsí mi nìyí náà. Ṣùgbọ́n gbà tọ́lọ́run ó ṣe, nígbà tọ́lọ́run ní kọ́rọ̀ yìí fẹ́ máa lójútùú, òun náà ni Saheed Shittu jáde. Kọ́lọ́n bá mi ṣe àánú rẹ̀, kó ṣàlékún àánú rẹ̀, kó ṣàlékún sí kọ́ ọmọ fún kó ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa náà, torí pọ́ ọmọ ìyá náà gbogbo wa. A ní bẹ́ẹ̀ lọ́n pé láburú bẹ́ẹ̀ nìkan, a sì ní bẹ́ẹ̀ lọ́n pé tẹnìkan ó bàjẹ́. A máa bẹ́ẹ̀ lọ́n pé ibi tá a bá kù sí, kọ́lọ́n jọ tún wa ṣe náà ni, kó tún mi náà ṣe, kó tún náà ṣe ibi tó bá kù sí. Òun jáde. Nígbà tó wọ́n jáde, ó lóun ló ń pe Sheikh Imran, òun ló ń kọlu wọn. Níwọ̀n nígbà tí àfa Kamilu táwọn narrate, àwọn ò narrate nípa pé Saheed Shittu làwọn ṣe kíni làwọn pè bọ̀tí kí má lọ púpọ̀ nbẹ̀ yẹn. Ó lóun ló ń pe Sheikh Imran, ló ń kọlu wọn ká máa gbọ́ nǹkan tí wọ́n ń sọ. Ó wá ka ọ̀rọ̀, ó ní àwọn ará London, ará America, ará Canada, bí nǹkan kan wọ́n wà ń bẹ̀, kódà Salafi 1990 wà ń bẹ̀, òun náà wà ń bẹ̀. Ó tún wá dárúkọ àwọn èèyàn kan. Nígbà tó padà wá sọ Salafi 1990, ó wá jẹ́ Ustaz Kutubi, Al-Ustaz Al-Fadil Abdulhakeem Abdulkarim Al-Kutubi. Ó wá dárúkọ wọn pé àwọn ni wọ́n wà ń bẹ̀. Gbà tó dárúkọ Ustaz Kutubi, ó ní wọ́n wá ń bi Kutubi léèrè níjọ́ náà. Bí tó ti dárúkọ Ustaz Kutubi nù, tó ti jáyé mọ̀ pé àti Salafi 1990 ti ń sọ Ustaz Kutubi ni. Ṣùgbọ́n Saheed ò ever sọ pé ara Amukoko ó wà nù àwọn. Ṣé wàá má bòsí tó wà ń bí ọ̀rọ̀ yìí ni wípé tí ẹ mọ̀ pé meeting tí wọ́n ń ta fàṣípà àwọn alùsùnà ṣe yìí, àbòsí àti irọ́ tó wà ń bẹ̀ ni wípé àwọn tí wọ́n ṣe meeting níjọ́ náà lọ́hùn, àwọn ará Save Your Soul ni. Meeting níjọ́ náà tí àfa Imran Ẹlẹ́ha tí wọ́n ń ta fà sí, àwọn tí wọ́n ṣe meeting níjọ́ náà lọ́hùn, àwọn Save Your Soul nínú àwọn members wọn ni àbáwọn olólùfẹ́. So meeting tó lọ láàrin àwọn Save Your Soul ni. Ẹ wo bí Dr. Imran ṣe wá gbé lórí àwọn alùsùnà mi, ìwà gbé lórí àwọn alùsùnà mi yìí ni àwọn èèyàn ò ní ever fẹ̀mí sí pé Save Your Soul ní meeting yẹn ti wá, torí pé ẹni tó jẹ́ adarí Save Your Soul ń bẹ lábẹ́ yín. So àwọn èèyàn lè ever fi ẹ̀mí sí wípé meeting tí àfáǹtàfà sí yìí o, meeting tí wọ́n ṣe ní Save Your Soul ni o. Àwọn èèyàn lè fẹ̀mí sí. Ẹ̀ẹ́dẹ̀ máa wọn tó ṣe meeting nígbà tẹ́ni tó pè yín sí meeting ní pè yín sí yín, àfá Saheed Shittu tó pè yín sí meeting, ẹ máa wọn tẹ́ ẹjọ́ ń gbọ́ ohun wọn tẹ́ tó wà ń bẹ̀, tó jẹ́ pé àwọn tó wà ń bẹ̀ Save Your Soul member ni wọ́n, àbí àwọn tó jẹ́ pé wọ́n tó close mọ́ Saheed Shittu ń gbà yẹn, bí wọ́n ṣe dárúkọ Ustaz Kutubi, tó jẹ́ pé gbogbo wọn náà la mọ̀ pé Ustaz Kutubi wọ́n ní àṣepọ̀ pẹ̀lú Saheed Shittu, tọ́nà wọn sì dìde. Ẹ wá sọ pé àwọn ará Save Your Soul lẹ́yìn náà ń present nígbà pé kíní yẹn, àwọn àfáà kan ni wọ́n ń ṣe ìmọ̀ràn ọ̀tẹ̀ lórí àfáà ẹgbẹ́ wọn pé àbàtìlágbájá jẹ́, àbàtì tàmẹ̀dù jẹ́, tìlágbájá lókùtà fẹ́ bàjẹ́ ní 2017 nígbà tó ṣe kíní kan ta kó òbó, ẹ máa takò, ẹ máa ṣe kíní kan, gbogbo nǹkan ibi gbà pé àfáà ń ṣe rọ́dùn fún àfáà lẹ́fi present kíní. Meanwhile, Save Your Soul ni wọ́n ti ṣe meeting lẹ́yìn lórí. Tó bá jẹ́ pé wọ́n ṣe lẹ́yìn lórí bẹ́ẹ̀ ṣe wí o, Save Your Soul ni wọ́n ti ṣe meeting lẹ́yìn lórí. Báwo ló ṣe kàn wá? Báwo ló ṣe kàn wá alùsùnà? Ṣé Save Your Soul lórúkọ tó fi di meeting alùsùnà tẹ́ fi jẹ́ káwọn èèyàn máa fojú burúkú wo alùsùnà generally? Táwọn èèyàn máa bí Save Your Soul ṣe rí ni. Ìmọ̀ ẹni tó gbé Save Your Soul dání ní ìṣe báwọn èèyàn máa bó ṣe rí. Tẹ́ ẹ bá ti sọ pé Save Your Soul ni, kẹ́ẹ̀dẹ̀ sọ pé àwọn kan nínú wọn wọ́n ń gbìmọ̀ràn wọn, wọ́n ń ṣe meeting àtìgbà tí ń jẹ́ ọ̀rọ̀ yóò fúyẹ́, ẹnìkan oníjáde nígbà oníjáde kí n sọ sí, torí pé kò sí tó kàn mí pẹ̀lú ẹ̀sùn tẹ́ bá fi kan Save Your Soul. Save Your Soul ló máa yanjú ara rẹ̀ tó bá rí bẹ́ẹ̀, tí ò bá rí bẹ́ẹ̀, ẹni tí ń darí rẹ̀ tí ìkú wà láyé, kọ́lọ́njó tán sórí dáadáa, kó tán sórí orí tọ́lọ́ máa yá wá ní abẹ́lọ́ka burú ṣe. Ṣùgbọ́n aburú tó wà ń bí ọ̀rọ̀ yìí ni wípé ẹ mọ̀ wípé Save Your Soul ni wọ́n ti pèpè meeting yìí, ẹ sì dá lórí àwọn alùsùnà, táwọn yóò fi máa rí wọn gẹ́gẹ́ bí ìyàn bó tí wọ́n ń ṣe meeting àti bá ti ara wọn jẹ́. Àìbẹ̀rù Ọlọ́run.
So nínú àwọn aburú tó ń bẹ ń bi ọ̀rọ̀ yẹn ò nìyẹn. Save Your Soul ni wọ́n ti ṣe meeting, ẹ sì present rẹ̀, ẹ gbé sáyé gbígbà pé àwọn alùsùnà kan táwọn yóò máa lérò wípé bóyá àwọn ti máa ń ṣe rọ́dù fún yín, bí irú èmi, bí irú àwọn míì náà ló fà tó já pé àfa Kamilu padà jáde pé ara Amukoko wà ń bẹ̀. Sòtórí ẹ̀, ẹ̀yin ara yé, meeting tí Sheikh Imran Eleha, Dr. Imran Eleha, àfa Imran Eleha, meeting tí wọ́n ń sọ pé wọ́n ṣe lórí àwọn láti fẹ́ bàtà wọn jẹ́, kì í sàwọn alùsùnà ni wọ́n ṣe meeting. Lórúkọ bá ti gbé ilẹ̀ àwọn ará Save Your Soul, Save Your Soul lórúkọ yìí sọ pé wọ́n ṣe alùsùnà bí wọ́n jẹ́ alùsùnà kan mò ń sọ bọ̀ tí wọ́n lórúkọ tẹ́ lè fi júwe wọn pé ara Save Your Soul ló ṣe meeting lẹ́yìn lórí. Ìyẹn jẹ́ ọ̀kan. Ẹlẹ́ẹ̀kejì ni pé nígbà tí ẹlẹ́ẹ̀kẹta, mo ti sọ̀rọ̀ tí sánmà wọn ti yẹjọ́ ọ̀rọ̀ mi pé èmi ò ní problem pẹ̀lú yòó ìlànà tó. Ẹlẹ́ẹ̀kẹta ní ọ̀rọ̀ mi ni wípé nígbà tí Saheed Shittu jáde tó ń sọ̀rọ̀, ní tí Saheed sọ òní wípé kò dárúkọ para Amukoko ń bẹnu àwọn àfa Kamilu ní ara Amukoko wà ń bẹ. Eléyìí sì máa dájú ẹ̀kọ́ àfa Kamilu Abdulkarim Al-Adabi, tí n bá rántí orúkọ yẹn dáadáa. So máa dájú ẹ̀kọ́ àfa Kamilu Al-Adabi pé ara Amukoko tó bá wà ń bẹ, bóyá kẹ́yìn wá sọ. Ara Amukoko tó bá wà ń bẹ, bóyá kẹ́yìn wá sọ pé ara Amukoko báyìí, orúkọ rẹ̀ rí, òun ló wà ń bẹ. Wàláì, kò yẹ kẹ́ ẹ dákẹ́ pẹ̀lú tí Saheed sọ yìí o, kò yẹ kẹ́ ẹ dákẹ́. Saheed ò dárúkọ ara Amukoko, ó kàn kó sọ Sálàfí 1990. Àwọn tí wọ́n sì ń pè bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ bá mọ Sálàfí 1990, ẹ̀yẹ́ ń dúró wọn fún yín. Òun ni gbogbo ẹni tí máa ti ń tako àwọn tí máa ń sọ̀rọ̀ láti lè fi gbógun tàwọn olórí ìlú. Òun làwọn tí máa ń gbógun tàwọn olórí ìlú, àbáwọn tí máa ń ṣe protest láwọn ìgbésẹ̀ tó lè dà lóru, àwọn tí máa ń takò wọn làwọn ń pè ní Sálàfí 1990. Tí wọ́n lọ mú láti rí wípé àwọn ọmọ kan takò ìjọba Saudi ń jọ́ náà lọ́hùn-ún, àwọn àfáà kan wá ń takò àwọn ọmọ yẹn. Àwọn àfáà tí ń takò àwọn ọmọ tí ń takò ìjọba ni wọ́n wá sọ di 1990. Tẹni tó náà bá ti wá ń takò àwọn tó fẹ́ mọ́ gbégbèsè àti máa takò àwọn ìjọba náà làwọn eléyìí náà ń pè ní Sálàfí 1990. Tẹ́ má jò dàrú mọ́ yín lọ́wọ́. Wọ́n kàn fi sọ̀rọ̀ àwọn lẹ́nu lásán ni, torí káwọn èèyàn lè gbẹ́nu lọ́wọ́, káwọn bá takò mọ́mọ́ lórí protest àti gbogbo pàǹtí mi náà tó jẹ́ ìlànà àwọn Khawarij. Ṣùgbọ́n bẹ́ẹ̀ nǹkan mo fẹ́ lọ. So ìgbà tí Saheed dárúkọ Sálàfí 1990, Saheed ò dárúkọ ara Amukoko, but ó padà later jábọ́ lẹ́nu rẹ̀ láti dárúkọ Imam Kutubi. So afa Kamil Al-Adabi, ara Amukoko tí ẹ̀yin ní lọ́wọ́, nítorí pé ẹ̀ lè mọ àwọn tó wà ń bẹ̀ ju Saheed Shittu lọ. Ara Amukoko tẹ̀yin ní lọ́wọ́ òun, bóyá iná wà wà bí meeting náà ni, ara Amukoko yẹn ẹ wá sọ ọ́, kẹ́ ẹ wá sọ wípé ìsọpá ara Amukoko wà ń bẹ̀ o, mistake lẹ́ṣẹ̀ kọ́rọ̀ sì kan síbẹ̀. Ìkànnì méjì náà ni. Bóyá kẹ́ ẹ wá sọ ara Amukoko tó bá wà ń bẹ̀, torúkọ rẹ̀ ń bẹ lọ́wọ́ tí Saheed ò mà tó rọrùn dárúkọ ara Amukoko, kẹ́yìn wá sọ. Tó bá já sí pé àṣìṣe lẹ bá ṣe náà, torí pé ẹ ti borúkọ ara Amukoko jẹ́, kódà ẹ tó ń búra, ẹ tó ń sọ pé aburú ọwọ́ yín ni ẹ lọ fílẹ̀ ní dárúkọ, ẹ tó ń búra pé wàláhì ara yín wà ń bẹ àmọ́ ní dárúkọ, ẹ tó ń búra, ẹ sì ń sọ wípé ọ̀rọ̀ yìí ẹ kú síbẹ̀ torí tọrùn ni, pẹ̀lú gbọ́n alárúbá tẹ sọ pé torí tọrùn lẹ́ẹ̀ fi kú síbẹ̀. Nísìnyí ó ti wá hàn wípé Saheed dárúkọ ara Amukoko, Saheed Shittu dárúkọ ara Amukoko, ẹ̀yin dárúkọ ara Amukoko. Ẹ wá clear ara Amukoko yẹn kẹjá mọ̀ ọ́, kẹ wá clear pé mistake lẹ ṣe, kò sára Amukoko ńbẹ. Ẹ nídìí láti ṣèkánú méjèèjì. Tẹ bá wá dákẹ́, tẹ ẹ bá ṣe kankan nù méjèèjì yìí, Ọlọ́run obìnrin o, àṣìpàdé wájú Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, torí pé ìbanilórúkọ jẹ́ òní. Ẹlòmíì gbọ́ wá ní ẹ bí ẹ̀yin náà bá alágbájá lórúkọ jẹ́, ìbanilórúkọ jẹ́ tí n bá ṣe fún yàn ò lè mú wa, tí n bá rí wà láì máa túbá ń bẹ̀. Àmọ́ ọ̀ tí n bá sọ pé èèyàn kan ṣe tí ò bá kílẹ̀ sí mi ní sọ, mi ní sọ, torí pé ọ̀rọ̀ tí mò ń sọ mi fi wáyọ̀ nù rẹ̀, mò ń wáyọ̀ nù Ọlọ́run ọba ni, mò ń sin Ọlọ́run ọba ni. Èyí tí mò ń ṣe iná mo fi ń sin Ọlọ́run ọba ni màá ṣe ṣọ́ ẹnu mi láti má sọ nǹkan tí mo rí pé kò rí bẹ́ẹ̀. Nísìnyí bá sọ pé nínú tèmi fi gbà kọ́rọ̀ yóò correct ni pé àfáì mọ̀rọ́nù náà jáde náà sọ wípé àwọn kan wọ́n ń discuss ọ̀rọ̀ àti ṣàwọn oníjàmbá nínú public bus, nínú ọkọ̀ èrò, ẹnìkan tó náà wá wà nínú mọ́tò yẹn ló wá pé àwọn. Èyí ò ní sọ ọ̀rọ̀ tó jìnnà sóòótọ́ ni, because bó làwọn èèyàn sì máa discuss ipa fẹ́ ṣaburú fún yàn nínú ọkọ̀ èrò, níbẹ̀ láláburú máa ń gọ̀ tó ni. Ọ̀rọ̀ yẹn jìnnà sóòótọ́ àtọ̀rọ̀ míì náà. So torí ẹ̀ náà wùlẹ̀ sọ pé ọba ṣéèkì nìkan ló kọjá ibi tí n bá gbà wọn lórúkọ jẹ́ mo wá, tí n bá rí pé ìgbà lórúkọ jẹ́ ni màá tún bá ń bẹ̀, because mi gbọ́dọ̀ gbé pàdé Ọlọ́run. Tí n bá gbé pàdé Ọlọ́run, ó léwu fún mi náà. So yìí ń jẹ́ bá ní ẹ̀ ṣe jẹ́. Afa Kamil, ẹni láti wá clear òórùn tí ń rùn lẹ̀ yìí nípa ìtẹ̀sán pọ̀ àwọn ará Amukoko, nípa meeting yẹn ni mò ń sọ. Tẹ̀ sọ wípé ará Amukoko wà ń bẹ̀, táwọn èèyàn ti wá gbé sórí pé pẹ́lú mi inú rẹ̀ ti ń bàjẹ́ pé ha, tẹ́lómi fẹ́ lè máa pèèyàn kó máa pẹ́ dákun, sẹ́yìn òsín bẹ́ẹ̀ jọ, sẹ́yìn òsín bẹ́ẹ̀, níbi tí kìnìyẹn ti mú un lára dé. Ẹlòmí ò sì ní pè yín, kò ní pè wá, yóò ti máa fojú èèyàn burúkú wò wá. Mo dẹ̀ sọ́jọ́ náà, mo lè mi ò bá yàn ṣe meeting. Kódà meeting aago 11 alẹ́ mi bá yàn ṣe rí lórí conference call kan wípé àwa ń discuss ọ̀rọ̀ ẹnìkan. Kódà yìí tó jọ́rọ̀ dáwà tá à ń ṣe gan, àwọn dáwọ́rà nǹkan kan sẹ́mínà tá à ń ṣe gan, àyè discuss ẹ̀ lóru. Ọ̀sán gangan níjọ́ Jímọ̀, tàbá kí Jímọ̀ àtàlà ní Jímọ̀ sí àṣírí, lẹ́yìn àṣírí la máa ń discuss bó ṣe fẹ́ lọ, bó ṣe fẹ́ lọ. Àyè discuss ẹ̀ lóru, àyè sọ̀rọ̀ pẹ̀lú lóru. More than 20 years Tí mo ti ń ṣe dáwà more than 20 years, ní sọ pé more than 20 years, mi ìbáyàn ṣe meeting òru lórí yẹn rí, mi ìbáyàn ṣe meeting òru lórí yẹn rí. Kódà lórí ọ̀rọ̀ dáwà gan, mi rò pé mo ṣe meeting òru rí lórí ẹ̀. Bí mo ti wá jẹ́rìí ara mi náà ni mo lè jẹ́rìí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a jọ wà náà lámùkòkò pé ká máa ṣe meeting nípa afẹ́ bá tèèyàn kan jẹ́, kí láwọn fi ṣe tí wọ́n ojú pé ká jáde ká sọ̀rọ̀ dùn ẹlẹ́ láti wá pọ̀ bí ọdún èsì ọ̀rọ̀ ayé láti wá pọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn àdìpá àfi sin lọ́hùn. Àmọ́ pé àwọn ṣe meeting àti bá tèèyàn jẹ́, à Ọlọ́run níjà ara padà sí àbúrú tó rà fẹ́ kí tiwa náà bàjẹ́ látọ̀dọ̀ Ọlọ́run. Orí àfa Kamil, orúkọ tẹ orúkọ wa tẹ ẹ bàjẹ́, èyí lè sọ pé ẹ bàjẹ́. Tẹ bá rí proof ẹni tó jẹ́ nínú wa, à á ṣàtúnṣe rẹ̀. Ṣùgbọ́n tẹ bá ti rí proof, ẹ bá wa lórúkọ jẹ́ ni ẹni láti jó yí ayé pé àṣìṣe lẹ ṣe. Tẹ bá dákẹ́ sílẹ̀ kó lọ bẹ́ẹ̀, à á pàdé wájú Ọlọ́run, á jọ máa yanjú ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ìyẹn náà jẹ́ abala kan nínú tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Lẹ́yìn náà, nínú abala mi ẹlẹ́ẹ̀kẹrin, òun ni ọ̀rọ̀ nípa pé meeting tí wọ́n ṣe gan, kí ló dá lé lórí? Kí nǹkan yẹn kékeré kan bẹ̀. Meeting yìí gangan tí wọ́n ṣe yìí tó extend dórí ọ̀rọ̀ àfa Imran Eleha yìí, kì í ṣe meeting àti bá ti Imran Eleha jẹ́ níbi ṣe gbọ́ information, torí pé Ustaz Kutubi tẹ́ẹ̀ka tí Saheed tó jábọ́ lẹ́nu Saheed Shittu pé wọ́n wà ń bẹ̀ yìí, Ustaz Kutubi ẹni táwọn sọ fún mi òní pé meeting yìí, àwọn tí wọ́n pèpè meeting, wọ́n kàn pé àwọn náà sí conference ni, wípé wọ́n fẹ́ ṣàtúnṣe láàárín àwọn àti Saheed Shittu nígbà tó di pé àìgbọ́ra ẹni yé, ìlọlọ́tọ̀ọ̀tọ̀ ti ń wáyé láàárín wọn, ìpínyà ti ń wáyé láàárín wọn, ìkọrẹ ẹni sílẹ̀ ti ń wáyé láàárín wọn. So kálukú ti fẹ́ ṣọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ustaz Kutubi pé bí mo pọ̀n ọ́ dé yìí, tó ń jábọ́, tó ń jábọ́ yìí, láìpẹ́ ìnílè gbé ọ padà mọ́ yẹn máa bá tèmi lọ. Àwọn tó wá já wọn Save Your Soul, àwọn tó já wọn Save Your Soul kan, wọ́n wá gádà ara wọn láti lè ṣe meeting àtúnṣe láàárín Ustaz Kutubi àti Saheed Shittu, pẹ̀lú àníyàn wípé táwọn bá ti rí tààrin àwọn méjèèjì ń ṣe, àwọn wà mọ́ báwọn ṣe ṣe àtúnṣe láàárín Ustaz Kutubi àti Dr. Imran náà. So meeting yẹn, àárín meeting òun ni meeting yẹn náà ni meeting tí wọ́n ń sọ. Àwọn tó dá meeting ilẹ̀ tó fẹ́ ṣàtúnṣe, àwọn ará Save Your Soul ni. Kódà Ustaz Kutubi tó sọ fún mi jọ́nà pé àwọn ń bọ̀ láti travel, làwọn ti ń bọ̀ níjọ́ náà lọ́hùn láti Òṣogbo, níbi programu kanú àwọn hafla tí Dr. Fadil Hafizahullah wàrà tí wọ́n máa ń ṣe, làwọn ti ń bọ̀ bí i 2023 lọ̀rọ̀ yìí o, làwọn ti ń bọ̀. Àwọn wá dé Ìbàdàn, mọ́tò táwọn gbé lọ, fan belt ẹ̀ ó já, bẹ́ẹ̀lì ti fáànù mọ́tò ó já. Ọwọ́ alẹ́ ni ìtẹ́ tí ó ń bẹ lọ́wọ́ àwọn nínú mọ́tò làwọn tẹ́ kalẹ̀ táwọn fi jókòó sí tí etí ọ̀nà báyìí táwọn jókòó lé. Ibẹ̀ ni call meeting yìí ti wọlé báwọn náà ti gbé àwọn sí i. Lẹ́yìn ìgbà táwọn ẹni yìí ti ń gbọ́ pọ̀lọpọ̀ ọ̀rọ̀ bọ̀ láàárín ara wọn ṣáájú, wọ́n wá rí pé ó wá tó káwọn pe Ustaz Kutubi gbangba táwọn náà ti gbọ́ra àwọn yé débì kan yìí, àwọn wá ṣẹ̀ṣẹ̀ wá pe Ustaz Kutubi wọlé ní tìtorí àti wọ́nà àti ṣàtúnṣe láàárín àwọn àti Saheed Shittu. Meeting yẹn ló wá táwọn Save Your Soul ṣe yìí ló wá di meeting nípa àwọn alùsùn náà fẹ́ bá tèmi jẹ́. Láti bẹ̀rù Ọlọ́run. Ní tí meeting dálé lórí nìyẹn, kò kan alùsùn náà. Save Your Soul ló fẹ́ yanjú tí ń bẹ láàárín wọn àti ọ̀kan láàárín wọn, láàárín àfa wọn àbí àfa olùdarí Save Your Soul, láàárín àfa olùdarí Save Your Soul àti olùdarí Save Your Soul, àwọn member jama Save Your Soul kan fẹ́ yanjú aáwọ̀ láàárín wọn. So bóò ló ṣe wá kàn wá? Ẹlòmíràn máa béèrè pé bóò ló ṣe wá débi wípé wọ́n ń ṣe meeting wọ́n fẹ́ bà tèmi jẹ́. Èyí wọn tọ̀ lọ ọ̀rọ̀ mi nínú meeting yẹn náà ni ọ̀rọ̀ tí Sheikh Imran náà ti já wọlé gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ló ti já wọlé. Èyí lè sọ̀rọ̀ pé a fẹ́ bà tèèyàn jẹ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. So bóò ló ṣe wá di pé kí Sheikh Imran máa wá present irú ọ̀rọ̀ yẹn níbi tí wọ́n ti ń discuss àwọn asbabul khilaf bayna al-ulama, àwọn okùnfà àyapa láàárín àwọn àfa, táwọn lọ ń present ọ̀rọ̀ táwọn èèyàn kan yá pé ọ̀pọ̀lọpọ̀ àtúndòkun ń bẹ ìṣàfà, wọ́n kàn jẹ́ olólùfẹ́ ẹ̀sìn Ọlọ́run ni, wọ́n sì jẹ́ olólùfẹ́ òdodo bó ti clear sí wọn. Àwa sọ ọ́ di nǹkan tí à ń gbé lórí àwọn àfa súnà àbáwọn àlù súnà táwọn yẹ pé ibi tí ọ̀rọ̀ ti wá, àwọn èèyàn ní tẹ̀mí síbẹ̀ mọ́, ibòmíì làwọn èèyàn padà máa ran kan ọ̀rọ̀ sí. Irú ìlànà wo leléyìí? Sínú aburú tó wà ń bí ọ̀rọ̀ yẹn ò nìyẹn. Ọ̀rọ̀ yóò kan àwọn alùsùnà, àwọn ará Save Your Soul ni wọ́n jọ lọ́rọ̀ wọn ni wọ́n jọ máa rán, kò kan àwa rárá. Bẹ́ẹ̀ kó Save Your Soul lórúkọ ará Save Your Soul ni wọ́n jọ máa rán yìí pẹ̀lú àfa Imran, kò kan àwa rárá. Ìwà gbé síta pé àwọn alùsùnà fẹ́ bà tèmi jẹ́, ọ̀rọ̀ yẹn ìbá alùsùnà lórúkọ jẹ́ gàtún. Torí àní láti bẹ̀rù Ọlọ́run lórí gbogbo nǹkan tá a bá ń ṣe. Wala yajrimannakum shana'anu qawmin ala alla ta'dilu i'dilu huwa aqrabu littaqwa. So kò sí bá ṣe lè kórìíra èèyàn tó, àgbọ̀dọ̀ ṣàbòsí fún un. Tọ́lọ́wọ́n bá sọnù, má ṣàbòsí fún bó ṣe wò kó kórìíra ẹ̀ tó, má ṣàbòsí fún un. Téèyàn bá sì gbọ́rọ̀ wá bá wa náà níbi ká farabalẹ̀ pẹ̀lú gbọ́ lẹ́nu ẹni tó pèpè tó wà ń bẹ̀ ìkólé kò tún ní sí àbá kábìrì tó láwọn gbọ́ lẹ́nu ẹni tó pe àfa Ìmọ̀ràn sí meeting, tó gbé wọn síbẹ̀, kò mú ọwọ́ meeting, ó pè wọ́n lọ́tọ̀ kan máa gbọ́n tí wọ́n ń discuss. Èyí náà jàǹbá mi náà tó ní èyí náà fáwọn tẹ́ẹ̀jọ wà. Àwọn yìí ń sìn tọ́ba pé wọ́n mọ̀ pé àfa Ìmọ̀ràn wà ń bẹ̀, wọ́n lè máa ọ̀rọ̀ tẹ́ẹ̀jọ máa sọ láàárín ara yín.
Wọ́n lè má sọ ọbẹ̀ lójú àfa. Ìwọ náà láwọn ọ̀rọ̀ mi tó máa ń sọ pa àfa Imran tó lẹ́yìn ní fáwọn èèyàn tó ní sọ lójú wọn náà. Ìwọ náà ní tó ẹ̀yìn wọn ni yóò ti flow lẹ́nu ẹ̀. Tán bá ti wà ń bẹ̀, wàá wo mọ́sálà pé àtúnṣe àti àǹfààní, wàá wo òní sọ bákan bákan. So àwọn èyí ò wá gbé wọn wọlé ní wọ́n sì gbọ́ gbogbo nǹkan tó ń lọ. Èyí náà ò dáa, kò sáà máa náà ń bẹ kílẹ̀ wá ń bẹ́ nìkan jà kó record olórin kan sí èyí tẹ́yìn náà ń ṣe. So ìyẹn jọ kan, wàláhì ní pé yẹn pé record yẹn tó fi dì sí mi ṣe ní tá a bá ti jọ sọ lórí ibi tá a ti jọ sọ ti tán lọ́dọ̀ tèmi, because mo rí pé kí n record kí n máa tún gbọ́, tó wá jẹ́ pé nǹkan tí ò dáa ni, kò ní jẹ́ kí ọ̀tá ó tán lẹ̀. Ní record yẹn tó fi dì sí yìí, ní record yẹn tó fi dì sí fóònù méjèèjì tí mò ń lò, kò sí tí ò ní automatic recording, but tí mò ń lò tó fi dì sí mi ò record yẹn, torí pé mi nídìí kí n record yẹn kalẹ̀ kí n máa tún gbọ́, tún gbọ́, tún gbọ́, tún gbọ́, fi ṣe kò wúlò fún mi náà. Ọlọ́run sì tí ì ní bá débi pé kẹ́nìkan máa wá fẹ́ parọ́ kan máa mi wájú ìjọba kí wọ́n á ní àbí náà fẹ́ record láti fi evidence ló irú nǹkan máa ní máa ń tìyàn náà débi àmọ́ kì í ṣe gbìyànjú náà lè máa lò fún. So ìyẹn jẹ́ ọ̀kan. Torí ẹ̀, ọ̀rọ̀ tí Dr. Imran Abdulmajid tí wọ́n sọ yẹn, ọ̀rọ̀ yẹn kì í ṣe ọ̀dọ̀ àwọn alùsùnà tí àwọn yóò máa lérò ẹ̀ sí ló ti wá o. Ọ̀dọ̀ àwọn ará Save Your Soul òun lọ̀rọ̀ yẹn ti wá, òní meeting yẹn ti wáyé. Kì í ṣe ọ̀dọ̀ àwọn alùsùnà táwọn yóò máa ní ìtànmá rẹ̀ sí. So eléyìí jẹ́ nínú nǹkan tí mo fẹ́ kó clear. Ọ̀rọ̀ mi tí màá fi parí ẹ̀, tí ó máa jẹ́ bí kókó ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀karùn-ún nínú kókó ọ̀rọ̀ mi, òun náà ni wípé mo nídìí láti yán ọ̀rọ̀ yìí. Mi gbọ́, ṣùgbọ́n wọ́n ní Saheed sọ wípé èmi ní kóun máa kóun delete, bóyá kóun delete Sheikh Imran kúrò lórí program òun, kó má gbọ́ àfá Imran, kó má bọ́rọ̀ yẹn ṣe rí lélẹ̀. Ìyìn wá sọ láti fi wáyọ̀nù àfá Imran ara o, torí pé kí Saheed tó mọ àfá Imran, ìyẹn Dr. Imran, lèmi ti mọ àwọn ṣáájú rẹ̀. Ó mọ Dr. Imran Ẹlẹ́hà ṣáájú Saheed. Níjọ́ tí Dr. Imran Ẹlẹ́hà dé láti Saudiya, wọ́n lè mọ̀, wọ́n lè mọ̀, èmi wà nínú àwọn tó wá kí wọn, nínú àwọn tó wá láti Amùkòkò ńjọ́ náà lọ́hùn, wà náà tó wá sálámà sí wọn. Sheikh Abdulrauf Bello náà wà. Mo fọ ọ̀kadà tèmi tèmi ń gùn ńjọ́ náà lọ́hùn, mo fi gbé Sheikh Abdulrauf Bello, wọn jókòó sẹ́yìn mi. Ẹnìkan náà fi ọ̀kadà tiẹ̀ gbé àfa mi náà, so káfí wá kí wọn lé níjọ́ náà. Wọ́n lè mọ̀, wọ́n lè mọ̀, mo wà náà tó wá kí wọn. Níjọ́ tí Sheikh Royce tí wọ́n wá, tí àwọn èèyàn kan tẹ̀lé Sheikh Royce wá sọ́dọ̀ àfa Imran, èmi àti Dr. Habib tó jẹ́ àna wọn, àti ọmọ ìyá wa kan, Abdulmumin là ń pè wọn, Abu Khadija, àwọn ni wọ́n drive. So àwọn tá a tẹ̀lé Sheikh Royce wa nù. Èmi yìí wà náà tó tẹ̀lé Sheikh Royce wa, èmi yìí wà nínú àwọn tó tẹ̀lé Sheikh Royce wa sọ́dọ̀ wọn. So wọ́n lè dá mi mọ̀, wọ́n lè má dá mi mọ̀. Kódà níjọ́ tá a wá kí wọ́n pé a gbọ́ pé àfa kan ó ń súnà kan ó dé wà níṣẹ́ nìkan kan, tá a wá kí wọn níjọ́ náà lọ́hùn, bóyá wọ́n lè rántí Maktabatu Shamila tán ṣe sínú CD téèyàn ó ti bọ́nú laptop láti lè máa wo ṣítírà lórí ẹ̀, tẹ́ ti bọ́nú laptop nígbà tẹ́ ti memory bọ́nú kínní, inú CD ni ẹ ti bọ́nú laptop. Maktabatu Shamila ni Sheikh Imran fi hàn wá ń jọ́nà lọ́hùn pé Saudiya làwọn ti rà, pé 70,000 làwọn ará kínní. Bí ìṣe gbàgbé tó ń jọ́nà lọ́hùn, 70,000 làwọn ará kínní. Maktabatu Shamila nínú CD ló wà níjọ́ náà lọ́hùn. Wọ́n ní 70,000 làwọn ṣe kínní làwọn rà. So bóyá lè rántí. So kì í ṣe pé ẹ kò mọ̀ mí àbí kìíní kàbí kẹ́ ẹ máa present yẹn nígbà pé àwọn akéwì tí wọ́n dé lẹ́yìn mi tí wọ́n ṣe dáwà. Rárá o, àwa ti ń ṣe dáwà kẹ́ ẹ tó dé o. Tá a ti ń ṣe dáwà dáadáa kẹ́ ẹ tó dé, a ti ń ṣe dáwà dáadáa. So a sì gbogbo ẹni tó bá sì dé tábàrí pápá súnà dé náà làwọn máa ń lọ sálámà sí pé alhamdulillah, mélòó náà ni wá, mélòó lẹ́ka tẹ́ta tó ń pín. So a lọ sálámà. So torí ẹ̀ yóò ń jẹ́ ọ̀kan. Ibi tí mo wá ń lọ ní pé Saheed ló wá béèrè, torí pé ńgbà náà Saheed ń tó lọ́dọ̀ mi. So mo ń lọ madrasa láàárọ̀ ọjọ́ náà, madrasa tí mo ti ń teach, mo ń lọ bẹ̀ láàárọ̀ ọjọ́ náà ni èmi àti Saheed ń sọ̀rọ̀ lórí mi. Ò wá rántí ṣé mi mo call ẹ̀ àbóhùn ló call mi, torí mi náà máa pè ńgbà mi tí n bá ra wọn kankan, tí n bá gbá wọn ọ̀rọ̀ rẹ̀ kan tí mo kó níbi àtúnṣe, máa call ẹ̀ pé àmọ́ gbọ́rọ̀ yín kan báyìí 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 báyìí, máa call ẹ̀. So mi wá rántí ta ló pera wọn, bóyá mi mo pè àfa àbáfà ló pè mí. So ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tá a sọ gbà tá à ń sọ àwọn ọ̀rọ̀ kan lọ ní Saheed tí wàá ju ọ̀rọ̀ àfa Imran wá wípé, "Sheikh, kí ni ẹ lè sọ ń pa àfa Imran?" Wọ́n á sọ fún Saheed, mo ní wáyé, mo ní àfa Imran pé èmi tí ẹni tí ń bá rí pé ẹni yìí kì í ṣe ẹni tí nǹkan ti yé, tí mo dẹ̀ mọ̀ pé use máa wà bó ń máa ń pè lecture wọn, kódà kí n rí mi ní sọ̀rọ̀, torí pé máa rí pé kí n sọ̀rọ̀, kí n condemn wọn fún yẹn ní ó lè jẹ́ sábàbí àkóbá fún gan, tí ó fi di pé kò tiẹ̀ ní gbọ́ nǹkan kan tó tiẹ̀ relate mọ́rọ̀ súnà, mo lè jẹ́ sábàbí àkóbá fún pé mi ń condemn wọn fún irú yẹn bẹ́ẹ̀. Pé ṣùgbọ́n tí n bá rí pé ẹni tí nǹkan ti ń yé ló bá béèrè pé ah, lọ́dọ̀ tèmi o, àfa Imran sínú àfa súnà tó dúró déédéé tí mo lè recommend. Ó náà mo tún sọ yìí pé wọn sínú àfa súnà tó dúró déédéé tí mo lè recommend.
Before gba yẹn sì ní Saheed máa ń play àwọn program mi. Ìfijọ́ kan pé Saheed rí pé má play àfa yìí má ní ìpè rí, torí pé gbẹ́mí lónà lè máa ní ẹmọ́ra tí mo sọ pé má play àfa Ìmọ̀ràn kan. Ó ti ń ṣe pẹ̀lú àfa Ìmọ̀ràn kó tó di pé mi àti ẹni àlákọ̀. Mi ò pè é rí pé má play àfa Ìmọ̀ràn àbí kí wọ́n mi sọ fún rí. Ó lè play kíní wọn lórí Save Your Soul, ó lè play àwọn ọ̀rọ̀ tèmi míì náà lórí Save Your Soul. Mi ì pè é rí, mi condemn ẹ̀ fún wọn rí. Sóyè mi ì bá sọ̀rọ̀ nípa wọn. Ṣùgbọ́n gbà tó ń ti ọ̀rọ̀ wọn wá ní tó ń bi mí, mo sọ ọmọlẹ́mi ò rí wọn ní àfa súnà tó dúró dédé tí mo lè recommend èèyàn fún, tí mo lè recommend fẹ́ni tí n bá rí pé nǹkan ti yé àbó tí ó ti súnmọ́ lé dáadáa pé mi lè recommend. Ó dẹ̀ ní kí àwọn ìdí, mo dẹ̀ sọ àwọn reasons fún, àwọn ìdí mo sọ fún. Mo lè sọ àwọn ìdí yẹn ní tí mo dẹ̀ lè má sọ, but mo sọ àwọn ìdí fún. Nígbà tí mo sọ àwọn ìdí fún tí mi fi rí wọn gẹ́gẹ́ bí onísúnà tó dúró dédé, ní Saheed Shittu wá sọ ọ̀rọ̀ kan pé òkè gbogbo àwọn nǹkan tí mo mú wá ní ẹ̀sùn nípa àfa Ìmọ̀ràn yìí, torí pé àfa náà ló ń lò ń jọ́nà, àfa Ìmọ̀ràn, àfa Ìmọ̀ràn náà ló ń jọ́nà. So pé tí mo mú wá pé ṣéèkì ló bá lò, máa kó tiẹ̀ bó ṣe ń kó tiẹ̀. Ṣùgbọ́n tí mo rántí nìyẹn pé àfa Ìmọ̀ràn náà ló sọ pé àwọn ẹ̀sùn tí mo mú wá pa àfa Ìmọ̀ràn yìí wípé ṣé mo lè sọ lójú wọn tàbájọ meet tó ń bá organize conference call láàrin wa. Mo ní kò sí problem, pé kó go ahead. Èmi nínú ara tèmi, èmi ò rí wọn lẹ́nu, mo kàn lè máa rojọ́ kan pẹ̀lú mọ̀ pé wọ́n ní nǹkan tó fẹ́ ṣe, wọ́n dẹ̀ máa rí intent sọ bígbà pé so mi rí wọn bẹ́ẹ̀, but mo ń kàn sí lè pé eléyìí tí n bá sọ pé kò need, Saheed máa rò pé bóyá irọ́ ni mò ń pa wọn àbí mò ń sá. So mo ní kò sí problem pé kò organize pé, but kó má jẹ́ ó bọ́ sásìkò madrasa tí màá wà nílé, pé tó bá jẹ́ kí n mọ time tí ò bá ti bọ́ sásìkò madrasa, no problem. Tí ó bá organize ẹ̀ lẹ́yìn ìgbà tí mo ń sọ̀rọ̀ nísìnyí lókù, látijọ́ náà kò ever mẹ́nu bà ọ̀rọ̀ wọn rí, kódà bó jẹ́ ẹ̀kan ṣoṣo. Ọ̀rọ̀ wọn ò sì ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀mọ́ tí a fi túká, tí mi àti Saheed fi túká. Kò ever sọ̀rọ̀ wọn fún mi mọ́, èmi ló dẹ̀ sọ̀rọ̀ wọn fún. So torí ẹ̀ tó bá ń jáde tó ní ẹ̀ ń parọ́ mẹ́ni, ẹ̀ ń parọ́ mẹ́ni, ọ̀rọ̀ tí mo sọ tó dẹ̀ sọ pé ṣé mo lè sọ lójú wọn kó organize conference call, tó dẹ̀ sọ pé kò sí problem, tí mo dẹ̀ ní kò sí problem kó organize ẹ̀, pé màá sọ àwọn nǹkan tí mo ní against wọn ní, tó dẹ̀ ṣe mọ́. Nígbà tí mi ò dẹ̀ wà áfíà yìí náà tẹ́lẹ̀ tó yá sí pé èmi ò rí wọn nílẹ̀ tó pé bẹ́ẹ̀ sọ́nà wọ́n welcome kìíní yẹn lọ́dọ̀ tèmi. Mo sọ mi ìmọ̀ bí wọ́n bá ṣe rí wọn sí lọ́dọ̀ tèmi nìyẹn o. Nígbà tó dẹ̀ ti sọ̀rọ̀ mọ́ni, èmi náà pè é ṣe mọ́ pé àrọ́ tó ló fẹ́ organize nǹkan mi wá ìbátan kan kiri, mi wá ẹlòmíì tẹ́ bá sọ pé kìnìún kan, ó lè rò pé ẹ̀ ń wá connection lára wọn. Èmi ò ń ṣe irú yẹn nù gbèsè ayé tèmi. Mi ń so máa àfáà kan torí pé mo ń wá connection lára ẹ̀. Tí n bá nífẹ̀ẹ́ àfáà kan, mo nífẹ̀ẹ́ rẹ̀ ti torí pé mo nífẹ̀ẹ́ rẹ̀ torí tọ́lọ́run. Mi sì nífẹ̀ẹ́ rẹ̀ ti torí pé kó fún mi ní nǹkan. Mi nífẹ̀ẹ́ nítorí pé mo fẹ́ gba nǹkan kan lọ́wọ́ ẹ̀. Mo nífẹ̀ẹ́ nítorí tọ́lọ́run. So ń gbà tó náà dẹ̀ ti sọ̀rọ̀ ń pa ẹ̀ pé láti jọ pé kó wọn organize ẹ̀, mi náà sọ̀rọ̀ ń pa ẹ̀ mọ́. Mi ì dẹ̀ sọ pé má play kìíní, mi ì dẹ̀ pé má kúrò náà ó ní level bíi tí sáìdì náà ma. So tó yẹ tó bá jáde tó ń parọ́ máa fa yẹn parọ́, èmi máa kàn wò pé eléyìí irọ́ mi náà lòun náà tó ń pa, àbòsí mi ló ń ṣe. Tó bá yẹ pé irọ́ la bá ń pamọ́ wọn nígbà tó ló fẹ́ organize lecture, conference call láàrin èmi wa àti wọn, tí mi ì dẹ̀ sọ pé kó má ṣe, mo ní kò sí láì fi bẹ́ẹ̀, tó dẹ̀ padà sọ̀rọ̀ ń pa ẹ̀ mọ́. Tó bá yẹ pé irọ́ ni tí màá tó bí ká ṣe. Àwọn point yẹn sì ní point tó clear sí everybody náà ní tí mo lè quote, tí mo lè sọ náà, tó clear sí everybody. Lọ́mọdé pé mánájú tí wọ́n bá wọn ṣe rò yípo jẹ́ súnà nù tán ṣe yóò sì nípa àti ní orí ní súnà lọ́dọ̀ tèmi. So kálukú dẹ̀ dúró sí àyè rẹ̀. So torí ẹ̀ kó wá jáde pé ní ẹ wọ́n ní má play kìíní àfa yìí, wọ́n ní kí lọ kí má bàbá yìí ṣe. Èmi ò fẹ́ sọ pé èmi o, tó bá ní ẹ proof lọ́wọ́, ó mú jáde. Èmi ò ní sọ fún ní pé má bàbá ìmọ̀ràn ṣe, torí pé mo pé wọn náà kí ni ìdájọ́ wọn tí wọ́n ní kó má bàbá ìmọ̀ràn ṣe, kí ni nǹkan tí wọn náà gbọ́ yìí wà á kàn wọ́n pé táwa náà bá kún ẹ lọ́wọ́ ńgbà tá a rí pé o láníyàn dáadáa kẹ̀kẹ́ bó ṣe kílẹ̀ sáwà yìí o nígbà náà pé àníyàn dáadáa ló ní, pé tá a bá kún ẹ lọ́wọ́ lórí pé má bó ṣe ń bèbí bó ṣe ń ṣe yìí, tá a bá kún ẹ lọ́wọ́ lórí ẹ̀, a lè assist ẹ. So a sì lè àádẹ́sọ àwọn kan pé má ta sáwọn ilé ọ̀rọ̀ àwọn àfáà lè má débẹ̀, má débẹ̀, má débẹ̀. So nígbà tó dẹ̀ tí tọ́lọ̀ dẹ̀ kádàrá pé àjọ máa bára wa lọ. So torí ẹ̀ gbogbo èyí tó bá sọ nípa pé ẹni má bàa ṣe kò kan èmi, wọ́n ní delete ọ̀rọ̀ rẹ̀ kò kan èmi. Ó béèrè nípa ẹni yìí, mo dẹ̀ sọ ojú tèmi ti rí wọn, khalas. Ó dẹ̀ ló ń fẹ́ organize conference meeting láàrin mi òun àti wọn, kò dẹ̀ organize ẹ̀ mọ́, kò sọ mọ́, èmi náà dẹ̀ bí mọ́, tèmi àti ẹ̀ padà túká lẹ́yìn ìgbà yẹn. So torí ẹ̀ gbogbo ọ̀rọ̀ tó bá sọ tó bá lè mọ́ mi lórí eléyìí, pé ẹ mọ̀ pé irọ́ ló pa. So èyí ò ń jẹ́ bá àníyàn ṣe ó ṣe jẹ́. So ará Amukoko, Saheed sọ pé wọ́n wà nínú meeting. Ustaz Kamil Al-Adabi, bí tẹ́yìn bá ti lórúkọ ará Amukoko yẹn, ẹ̀yìn wá proof ẹ̀ báyìí. So yé àbíkẹ́ jámọ̀ yìí pé mistake lẹ́ ṣe, káyọ̀nù síra wa. Àmọ́ láì bá ṣe bẹ́ẹ̀, á pàdé wájú Ọlọ́run, á sì tún rò àtẹ̀yìn àtẹwá. Gbogbo Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala kó jẹ́ kálukú wa ká tán sórí orí, ká tán sórí táàkiri ọ̀nà Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Bí tá a bá kù sí, Ọlọ́run kó tún wá ṣe ń bẹ. Àwọn yìí tá a rí sí, Ọlọ́run dákun kó gbà á lẹ́sìn lọ́wọ́ wa. Àwọn yìí tá a ṣàṣìṣe ń bẹ, Ọlọ́run dákun kó rí jìn wá, kó rí jìn àwọn àṣìṣe wa. La ilaha illallah. Hadha wa sallallahu wa sallam ala nabiyyina Muhammad wa alihi wa sahbihi. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.